Ẹ kúlé o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo ń gbọ́ awuyewuye kan, mo ń gbọ́ fìrìfìrì kan, mo ń gbọ́ nǹkan kan létí mi tí ò bá mi lára mu. Ó ti da gbogbo system mi rú bí mo ṣe wà yìí. Àmọ́ mo jẹ́rìí ẹ o, mo sọ̀rọ̀ ẹ lẹ́yìn, mo náà kọ́ mi ò jẹ́ dánrú ẹ wò. Ah, ah. Ọkọ mi tèmi mọ̀, tó bá tiẹ̀ máa wá ṣe, àjọ máa jókòó, a máa sọ àsọyé ọ̀rọ̀ lórí ẹ̀ ní kó tó dán wò.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Tádé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ló ti fẹ́ yàwó síta, ó ti bímọ síta.
Oh, what are you saying?
Did you just not hear what I said? You didn't hear me?
Yeah, because I don't know where this is coming from. Ta ló pè mí bímọ síta?
Wherever it is coming from is not important. Is it true or not?
Jókòó. Ṣé màá bímọ
Tádé, má béèrè question lọ́wọ́ mi now. Má sọ di third question now. Má fi question béèrè question lọ́wọ́ mi. Kí gangan ló jẹ́ ni? Is it a yes or a no?
Of course it's a no. I mean, ṣé o máa bímọ síta tó ní mọ̀ ni? Àbí ṣé mi máa bímọ síta tí mi mọ̀ pé mi ní mọ̀ pé mo bímọ síta ni?
Tádé, ṣo bímọ síta is the question. Má ṣàròyé kankan.
No.
No. Tádé, ṣòrí téèyàn bá ti fẹ́ máa pẹ̀pẹ̀ ló máa wà hesitant ní ọ̀rọ̀ máa sá pamọ́ sílẹ̀, ló máa sásìkò ọ̀rọ̀ ẹ̀kẹ́ láì ṣe pọ́mọdé tó mu míìkì tàbí tó mọ mú yẹ tó tọ́jú ẹ̀ míìkì sẹ́kẹ̀ èwo ni pòpòpò no. Tádé, ṣó bímọ síta àbọ̀ bímọ síta? Má jẹ́ ká fàágùn.
Òun náà ni mo ń sọ náà. Ó ká ti gbà pé bẹ́ẹ̀ ó ti rí bẹ́ẹ̀. Ló ká ti gbà pé ó rí bẹ́ẹ̀, jókòó. Ṣé wọ́n ní mọ̀ ni? Ṣé wọ́n ti máa jókòó àwọn àjọ máa sọ ni? Àtúnyín kànáà fọwọ́ bò náà.
Okay. Kó yà jẹ́ bẹ́ẹ̀. Ó bímọ síta mi.
No.
Ó bímọ síta.
No.
Tádé, ó bímọ síta.
No.
Ọ̀rọ̀ ènìyàn, ọ̀rọ̀ ayé, kò sẹ́ni tó yé.
Jókòó tiẹ̀, jókòó.
Showing next on Areago TV.